Mo ránu gbà, ire wọlé wá, mo gba lẹ́tà kan o, mo rèsì ayọ̀, mo rókè mo délé, àdúrà mi gbà, ó ti dùn mo faramọ́, àjíǹde ayọ̀. So listen, tó bá mú tójú mi ti rí o, kò tó táyé gbẹ́ táyà tọmọ wọn ò náà fi ṣe fàjẹ́. I no look like wetin I pass you. Bàbá náà yóò ránú gbà. Ire wọlé wá, mo gba lẹ́tà kan o, mo rẹ́sí ayọ̀, mo rókè mo délé o. Àdúrà mi gbà o, ó ti dùn mọ́ faramọ́ o, àjíǹde ayọ̀. Yeah.
Ẹ mo rà àánú gbà, àánú la rí gbà láti wà láàárín àwọn alààyè lónìí. Mo kí gbogbo wa pé a kú òpin ọ̀sẹ̀ yìí, òní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2021. Àánú la rí gbà láti wà láàyè. Agbára wa kọ́, bẹ́ẹ̀ ni òye wa sì kọ́. Ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ẹ jẹ́ kí n fún wa ní Mr. Gbéra. Ó ní reason gan ni o.
Àánú ló gbé mi pamọ́, ọ̀tá rògbò òun ló borí. Alákọ̀rí ó ń dunnú pé iṣẹ́ ti ṣe, Ọlọ́run ṣe bóun ò rí. Ó kúkú rí wọn, ọ̀rọ̀ mi rú wọn lójú, òye wọn ó tún fa ẹ̀fọ́ rí. Ó fọ́ wọn lórí ìyá. Oore rẹ̀ dùn mọ́ mi, ọba àrà tó ń gbé mi borí. Àṣẹ òní Ó ṣe pẹ́, kó lè jẹ́
Onírísìn gan. kó lè pẹ́, kó lè pẹ́, kó lè pẹ́.
Ó ní reason gan ni, ó ní reason, bẹ́ẹ̀ ni. Àṣọ ní reason tó ọba mi ò kì í fi dá èmi àti ìwọ sí mọ́ àwọn alààyè ọkàn lónìí. Ó ní reason gan ni, reason rẹ̀ gangan nìyẹn, àánú Olódùmarè. Ọpẹ́ ní fọ́lọ́run tó ka èmi àti ẹ̀yin mọ́ àwọn alààyè. Ẹ mú kí gbogbo wa nílé lóko níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni Evangelist Samuel Ọládẹ̀dẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí King Chan. Olùdarí àti olùdásílẹ̀ Ọmọ Àrà Gospel Band, OGB TV Entertainment. Ẹ jẹ́ àdókè lọ́hùn ká lọ wo àwọn ohun tó ń ṣẹlẹ̀. Mo ní olórin jàkọ̀jàkọ̀ pẹ̀lú wa níbí, ọmọ Goriola. Ẹ jẹ́ tọ̀ wò díẹ̀. Bá ń gbé sókè, orí ọ̀fẹ́ ni láti ọwọ́ ọmọ Goriola. Bẹ́ẹ̀ ni, bá ń gbé sókè dáadáa káwọn ènìyàn mi gbọ́. Ó káre.
Oore ọ̀fẹ́ wa láì níyẹ. Oore ọ̀fẹ́ wa láì lóṣùwọ̀n.
Oore ọ̀fẹ́ aláìlóṣùwọ̀n, oore ọ̀fẹ́ yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Oore ọ̀fẹ́ ńlá lèmi àti ìwọ nígbà tá a fi wà láàyè. Ọba tí òwò tẹ̀sẹ̀ mi àti ìwọ, à ń jáde, à ń wọlé láyọ̀, oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ni.
Oh, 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 oh.
Òtítù wá ṣẹ́gun lọ.
Oh, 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 oh.
Ọlọ́run yìí fẹ́ mi gan.
Èmi yà kí sàwẹ́lẹ́gbìn, bàbá wo mú mi yóò fọ̀ mí mọ́.
Àkísà ẹlẹ́gbin ló wà lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ wa, ṣùgbọ́n Olódùmarè ló gbè mí àti ìwọ, ló sì fọ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Àánú ńlá ni, oore ọ̀fẹ́ sì ni pẹ̀lú.
Mo ti ríran kedere, ó pè mí, ó tuntun mi yàn ó bàbá, ó wá ṣe mí lógo. Oh, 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 oh.
Ọlọ́run yìí fẹ́ mi gan.
Oh, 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 oh.
Òtítù wá ṣẹ́gun.
Ó ṣe wọn mọ́ Goriola, má worry, fún mi láàyè díẹ̀, má worry, wàá ṣe gbogbo ẹ̀ bó ṣe wù ẹ́, wàá dáńsí àwa dára bó ti wù ẹ́ délẹ̀. Oore ọ̀fẹ́ yẹn náà ni, oore ọ̀fẹ́ yẹn ni. Ó káre, ẹ ṣeun ẹ̀ ní ènìyàn mi nílé. À wọnú ètò tààràtààrà lọ báyìí torí òpin ọ̀sẹ̀ tó lóyin leléyìí tó láyọ̀ nínú dáadáa.
Tí ọba mi òkè ti fi fún èmi àti ìwọ nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Ẹ ṣeun.
Mo lè sun jáde bí omi, ìwọ lórísun ayọ̀ mi. Mo lè rìn láfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù. Instead kò gbẹ́jọ́ mi dá bàbá, kò gbẹ́jọ́ mi ro. Oore ọ̀fẹ́ wa láyé níyẹ, ó kọjá ohun tí mo rò. Ó ó ó.
Ọlọ́run yìí fẹ́ mi gan.
Ìwà ṣẹ́gun lọ. Fẹ́ aláìníye kí ènìyàn lọ bẹ̀.
Láyé lóṣù wọn.
Ṣáni bàbá fún mi o.
Bí mo yẹ̀gẹ̀rẹ̀ bí mo ṣubú.
Ó ṣe mí bí ẹni pé kí n máa bá ọmọ Goriola lọ ká tiẹ̀ jọ wọ stúdíò. Ká jọ wọ stúdíò abẹ́rẹ́ kan báyìí.
Oh, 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 oh.
Mo ti ju aṣẹ́gun lọ.
Oh, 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 oh,
Ọlọ́run yìí fẹ́ mi gan.
Ọlọ́run tí kì í fi kan gbà kan lọ́wọ́ mi. Ọ̀kan lánàá ọ̀kan.
Ó káre ọba tí ò fi kan gbà kan lọ́wọ́ mi, lọ́wọ́ ọ̀wọ́, lọ́wọ́ gbogbo wa. Ó ṣeun ọba tí ò jẹ́ kí ayọ̀ wọlé kí ìbànújẹ́ tó rọ́pò rẹ̀. Ó ṣeun ọ̀kárẹ̀.
Tí kò dẹ̀ gbowó. Ọba tó ga.
Kò gbowó lọ́wọ́ èmi àti ìwọ, mélòó la fẹ́ kà nínú eyín adípèlé, mélòó gan la lè dúpẹ́ rẹ̀ tán nínú oore tó Lódùmarè ọba ṣe fún wa.
Ohun àdùn létí mi o. Oore ọ̀fẹ́ wa láì níyẹ.
Ṣáni bàbá fún mi o.
Oore ọ̀fẹ́ wa láì lóṣùwọ̀n.
Ṣáni bàbá fún mi o.
Bí mo yẹ̀gẹ̀rẹ̀ bí mo ṣubú.